Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ah, kò ń ṣe nǹkan tó tíyàn lè sọ tán, but alhamdulillahi, níjọ́ tí ó bá dùn, gbogbo ayé ló máa rí. Níjọ́ tó bá rí other side, àwọn èèyàn ò ní rí ṣe get. But àdúrà ni pé èyí tó bá dùn bẹ̀ ní ká máa rí, èyí tó kù díẹ̀ káàtó ẹ̀, Ọlọ́run má jẹ́ ká rí. So journey yẹn ó lọ far gan. So at least alhamdulillahi, mo dúpẹ́ fọlọ́run pé mo regret. Mo dẹ̀ nígbàgbọ́ pé mo ní ever regret. Tó bá bí ó ṣe nǹkan fún yín àbí ẹ ṣe ẹ inú yín dùn, tẹ́ bá ti ní à ó ṣe ọkọ mi Àrẹ̀mú, ọmọ ọlọ́rà mo lè ọmọ ojúgbélé ojú yan gba ọkọ, ọmọ sako ń bàrí, ọmọ akówó rajà oògùn, ibi tí màá ti sọ dé nìyẹn. At least inú ẹ̀ máa dùn, ẹ understand? So ìfẹ́ ṣà ló ṣe kókó ṣá. Inú mi dùn because mo expect nǹkan tó ṣẹlẹ̀ yìí. A kò ní ká ṣe kó mọ, ká dẹ̀ ṣe just wedding anniversary láàrin ara wa. Ah, mo wá ti rí pé ó ti lọ fà. Mo lè ní kí ló dé tó ń ṣe gbogbo kíní báyìí? Ó ní ṣé òun pé torí ẹ̀ mo ṣe ń ṣe ni láti fi appreciate ẹ. Ah, but alhamdulillahi, irú ọkọ tọ́lọ́run fún mi, mo ò regret rí o. Mo dẹ̀ nígbàgbọ́ pé mo ní ever regret.
Ṣé àkọ́kọ́ nìka yìí lélẹ́yìí ni àbí
A ti ṣe nìka ìtẹ́lẹ̀ due to nǹkan tọkọ mi sọ láàárọ̀, táwọn èèyàn ní àṣebẹ́ ti ṣe ìyàwó tẹ́lẹ̀. Ó ní òun ti ṣe, ó ní bọ̀tìgbà tóun kọ́kọ́ ṣe ìyàwó yẹn 10 years ago, ó ní wọ́n yí òun mọ́tò ni. Ó ní ọmọ tóun bí ń gbà yẹn tí wá pé 10 years. Ó ní nísìnyí báyìí sòun wá dẹni tó ń fún yàn mọ́tò, pé yẹ kóun dúpẹ́ fọlọ́run. Ah, mo dúpẹ́ lọ́wọ́ everybody. Mo kí gbogbo yín. Rúre báyìí kò ní wọ́n nílé ẹnì kankan wa o. Ire, ire, ire la máa máa rí, ire lójú owó, ire gbogbo wa máa rí. Other side ẹ̀ à ní rí lágbọ́rọ̀ lọ́hùn. Gbogbo àtàwá sí ìbàyí báyìí, inú wa máa dùn kalẹ̀ ní ayọ̀ wa máa dùn, à ní rí bànújẹ́. Wala láhàólà wàlá kúwátà ilá abilá yẹsẹ. Ah, olówó orí mi, mo ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan kẹ́ tó dé. Mo tún dúpẹ́, mo tún dúpẹ́ náà ni. Kọ́lọ́ máa bá mi gbọ́wẹ̀ sókè, ibi tó dé kó má takú síbẹ̀. Wàràfà náà mọ̀nkánná àlíyà.
Ọlọ́mọdé ọlọ́mọdé àbí omi ilé tí ẹ̀ ń ṣe ẹ̀ tí ẹ̀ mú kárẹ̀ ẹ̀ mú tó. Wàá máa ṣe bójú ẹni ibẹ̀ ojúwèrè òṣèlú ọ̀hún. Oko káyọ̀sí lè wọ́n ọkùnrin bẹ́rẹ̀ tí wọ́n ṣe nọ́mbà tún gbogbo èkó. Ikú ni kì í ṣàrùn làbí. Kò kalẹ̀ jíájú ní àkókò àkókò àdúrà. Èèyàn ilá ìṣòwò mú káyọ̀ àmọ́ bí wọ́n ṣe. Ilẹ̀ sábà ọ̀rọ̀ bàbá gbogbo sẹ́mọ́ràn tí ó jẹ́ ṣe ọmọ bàbá bí. Ìyá ń tó ká bí olóko ara o. Ilẹ̀ fowó ṣeré bá ń tọ́jú mọ̀ yẹ́yẹ́. Ilé sọ́mi náà kọ́nà ìrànlá mi ìwọ̀n lẹ̀ ní gbogbo wọn. Wálé àmì oko títí títí. Àmì oko títí títí. Òwe lọ títí tí. Àwọn olórí oko yé ilé àmì oko títí títí.
Sami, máì tí pin bọ́ ẹ máa kó bọ́ọ̀lù kó wà lójú. Máì tí pin bọ́ọ̀lù kó wà lójú. Ẹni ẹgbẹ́ máa lọ.
Wàá bọ̀ gúngún káyọ̀ ọ̀ṣọ́. Ilé ọmọ sáyẹ́dì àlàbò dáadáa. Ó ṣe wà dábò ogun sáyẹ́dì ìmọ̀dúpẹ́. Lágbẹ́jọ́ lámọ́ra èmi làwọn ẹja àbáṣọ. Ilé àṣẹ ìmọ̀ àlàbò gúngún. Oṣù omi mo ní ọba tẹ̀lé o. Oṣù omi mo ní ọba tẹ̀lé o. Àwọn tó tẹ̀lé o. Tí wọ́n bá ti gbọ́nu, ẹ̀fọ́ ní ìbámu wọ́n lè sọ fún wọn sọ́dún. Pé kọ́kọ́ ní ìgbà. Tóbi lè ní pé káfíńsì pé àwọn olóṣèlú Ẹ jọ̀ọ́. Olóṣùwà mọ́tà pàtì Mustapha ilẹ̀ òṣùpá. Àyàrí wà ní kúlà rẹ̀ ṣe òṣùpá tó. Àmúdá ṣùgbọ́n ìyàwó kúlà rẹ̀. Àyàrí yẹ 100. No 99.9 loyalty. Ó láti 200. Ẹ má gbé ẹ̀rọ lọ́dọ̀ ìbá sọ. Òkú kalẹ̀ yé tí dé. Ilé ọgbẹ́ ẹ̀mú sí èdè yẹn tí dé. Bẹ́ẹ̀ni sí mọ́ ní ìyá ohun tí fẹ́. Ìwọ́n ti fẹ́ ní ẹgbẹ́ yẹn tí dé. Àrùwá ẹ̀tọ́ ṣe ọmọ tó. Àrùwá ẹ̀tọ́ wọn yé. Fẹ́lẹ́mù. Èébọ̀lẹ̀ lókun state. Bàbá wa, ọ̀gbọ́n náà túbà. Tọ́jú pé pọ̀ òfàbà dáńkú ilẹ̀ dáńkú kò sọ́mọ́ náà tí ó fẹ́ ṣe pàtó. Ìrọ̀kùn yàrá jẹ́ gáàsù. Àlàbí náà ó pàrọ̀ ẹ̀gbọ́n bàbá bá. Inú wọn nàkọ́là òkú owó tóbi. Bàbá tàbá kí ìyá rí kékeré, ọmọ tàbá kí ìyá rí àgbàre. Ọmọ tí ìjọba àbá kí ìyá rí ọ̀ṣọ́ lọ́dọ̀ ọ̀gbọ́n mọ́tò. Ilẹ̀ àkóyé. Gbogbo sínú ilé èmọ́ṣe. Ọ̀gá àkóyé. Àṣàfà kúkà ẹ̀mọ́ṣe ní kóbú. Àwọn tí kò gbé orí ìròyìn ẹ̀ṣàfà. Ṣàmẹ́ ìbàjẹ́ àwọn ẹ̀dà. 100 olóyà. Ilé bàjẹ́ àmìṣẹ́ wọn. Ilé Chelsea ìmọ̀ṣẹ́. Gbogbo àjẹkùrẹ̀. Gbogbo ìwà lọ. On the 6th of June. Àbí? Okay. June 12. Wọ́n ní June 12 ní kúlẹ̀ láàárọ̀ padà làbí olúwa. Ẹgbẹ́ mi ṣe bàbá. Òkè. Ẹ̀yin lájẹ́ ìkúlẹ̀ ẹ̀yẹ máa retí ìpàṣírà alájẹ́kúlẹ̀. On the 12th of June. Ajíwọ́lá Bàṣírá. Tọ́jú eléyìí kí nǹkan pọ̀ òṣèṣe. Tọ́jú eléyìí dáadáa. Tọ́jú eléyìí dáadáa. Eléyìí ní gbọ́dọ̀ òṣèṣe. Òun kọ́ kálẹ̀. Ìwáṣẹ́ ti máa tó. Ìyàwó aláàjì ti daṣọ. Wà á ti máa gbọ́. Wà kéèké onílẹ̀kẹ̀ tí ń taṣọ. Ẹ bá bẹ́ẹ̀ ṣe patí. Wà á ti máa gbọ́. Bébè Bísọ̀lá ló ìjọ ọmọ Fẹ́tíà. Ọmọ àdùnní ní Fẹ́tíà òyà kọ́rọ̀ ó ti ń taṣọ ìyá ń tàmàlà. Ọmọ ń taṣọ ìyá ń tàmàlà. Bẹ́ẹ̀ bá wọn ṣe jàmàlà sáṣọ. Báàsì láti ọ̀gbìn. Epo epo múrídàlá bí epo epo múrídàlá bí ọmọ ṣe wà á ti máa tọ́ epo ó tọ́jọ́ mẹ́ta lórí fúrúfúrú epo kí ló ṣẹlẹ̀ náà ṣé bí wàá tarí ìran àlàkíyà o ilẹ̀ múrídàlá bí mi yàn ní gangan olóyà 100. I remember to your government any day, anytime tí ẹ mo ṣe kí má rí ẹkún nílẹ̀ àbáyà mo ṣe ti yẹ.
Lóyà ẹni tó tó lé àṣẹ nìkan yàtọ̀ sí iṣẹ́ yìí. Àṣẹ lóyàtì ìfẹ́ eléré àbákàmà tó sí àwọn. Ó pọ̀ lọ́yà àṣẹ iṣẹ́. Chelsea.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.